Òwe tí òní lórí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Ìka tó bá ń fúnni lóúnjẹ, ẹ parí ẹ̀. Ìparí rẹ̀ rèé: ìka tó bá ń fúnni lóúnjẹ, a kì í gé e jẹ. Àwọn míì lè sọ wípé a kì í bù ú jẹ. Ìtumọ̀ kan náà ni méjèèjì, àti gé e jẹ àti bù ú jẹ. Ìyẹn fi hàn wípé a ò gbọdọ̀ ṣèpalára fún un. Ìtumọ̀ rẹ̀, bí o bá bu ẹni tí ó ń ṣe ẹ́ lóore tàbí ó tún ń pa á lára, ó ṣeé ṣe kó dínà àwọn oore ọjọ́ iwájú míì tó sì lè jẹ́ oore ńlá tó ju tàtẹ̀yìnwá tó ti ń rí gbà lọ. Fún ìdí èyí, kò ní jẹ́ kó lè tẹ̀síwájú. Béèyàn bá sì ti tàpá sólóore rẹ̀, ó ṣeé ṣe kí ìyà jẹrú ẹni bẹ́ẹ̀ kú o, nítorí wípé Ọlọ́run ò lè sọ̀kalẹ̀ wá látòde ọ̀run kó wá ran ọmọ aráyé lọ́wọ́, ṣùgbọ́n èèyàn bíi tiwa náà ló máa ń lò láti lè fi ràn wá lọ́wọ́. Ìyẹn fi hàn wípé ìka tó bá ń fúnni lóúnjẹ, a kì í bù ú jẹ tàbí a kì í gé e jẹ. Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Bọ́rọ̀ bá sọnù, òwe la fi ń wá a.
Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV jẹ́ ìkànnì tó ti lè ríròyìn bó ṣe ń lọ wò nígbà gbogbo. Ọ̀pọ̀ ló ti ń fojú sọ́nà fáwọn ojúlówó ìròyìn àti ètò lédè àbínibí wa. Kí ẹ lè máa rí wò, ẹ subscribe sí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV lójú òpó YouTube yín, ẹ tẹ notification bell, option all, ẹ like, ẹ kẹ́ comment, ló bá tán. Gbogbo ìgbà tí ìròyìn bá ti balẹ̀ wàjà nìsọfúnni yóò máa dé sọ́dọ̀ yín. Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ojúlówó ìsọfúnni, ẹ máa wò ó lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́.